This is me and Mahbub. So èmi àti Mahbub rèé o. Zimama yìí mẹ́ṣọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ dúpẹ́ o, ẹ ṣé, kò ní tán bẹ́ẹ̀ o. I really appreciate o, thanks so much o. A ti yàtọ̀ ṣe nípa ti yàtọ̀ sí ìgbà tí a kọ́kọ́ ṣe fídíò. So mo ti lọ sí hospital, a ti treat ara wa, a ti lo tonic, a ti lo àwọn multivitamin. So gbogbo ojú wa ti fine, àwọn èèyàn gan sọ pé a fine sí. So ẹ ṣé, mo really appreciate o. Àwọn ọmọ yàrá láàánú, àwọn ọmọ yóò ní ṣe léyà o. This is my son o, Mahbub. You will be bearing Mahbub Mohammed. So I'm Fatima Mohammed. Ẹ ṣé, mo really appreciate o. So mo ti send gbogbo àwọn fídíò ṣọ́ọ̀bù yẹn.
Arábìnrin tí ẹ̀ ń wò yìí, òun ni ìyàwó arákùnrin tí a mọ̀ sí Portable Harry John, tí ó náà ń bímọ fún tí ò gbọ́mọ lọ́wọ́ òun. Ó ti jáde wá dúpẹ́ lọ́wọ́ Lizzy Anjorin yìí mẹ́ṣọ́ àti ọ̀rẹ́ rẹ̀ tí a mọ̀ sí Zimama. Ó ti jáde wá kí o, ó kí wọn, ó dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí ó sì nǹkan kan tí ó wà ní ìparí tí a fẹ́ jẹ́ kí ẹ rí.
So gbogbo nǹkan tí mò ń tà, foodstuff and provision. So mo dẹ̀ ti lọ sanwó makeup, makeup kit, gèlè, so pedicure, manicure, mo ti lọ sanwó ẹ̀ fún ọ̀gá mi ní àná. So tó bá ti di Monday, wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. So tí n bá ti ń ṣiṣẹ́, màá máa gbabẹ̀ lọ ṣọ́ọ̀bù. Wọ́n ní 3 3 days in a week òun ni mo máa lọ. Bá ti lọ ní 10 o'clock, màá sáré wá jítajà ní àárọ̀ kùtùkùtù, torí foodstuff and provision, ọjà àárọ̀, ọjà alátẹ, àárọ̀ kùtùkùtù ni. Tí n bá ti jítajà, ọjà tí n bá tà di tó 10, so 10 o'clock lọ̀gá ní kí n máa bọ̀. So tí n bá ṣiṣẹ́, màá máa close ní 5:30. So 3 days in a week. So yẹ kó 7 weeks ló wà nínú weeks, so 3 days in a week. So bá ṣiṣẹ́ fún 3 days, so màá ta foodstuff and provision ṣọ́ọ̀bù mi fún 4 days. So in a week, màá máa dúró ní ṣọ́ọ̀bù ní 4 days.
Mo ní láti mute àwọn ọ̀rọ̀ tí Mahbub ń sọ bíbá, torí as a is a private information. So fún gbogbo ẹ̀yin tẹ́ believe ewúrẹ́ gẹmọ, òtòṣì gẹmọ, pé olóṣó ni ìyá Mahbub, olóṣó ló ń ṣe. Ṣé olóṣó mọ bó ṣe ń set up ọjà? Olóṣó ó mọ bó ṣe ń gba ọjà, ṣe business okòwò? Ìgbà tó gbẹnu ìṣòwò gan, kò gbẹnu, kò ṣe business okòwò tó tó báyìí. Sọ̀rọ̀ mi yé yín? Tó gbẹnu ìṣòwò, bó ṣe ń lọ sóòtẹ́ẹ̀lì ló ń náwó yàfùnyàfùn. Tòótọ́ ni ìyá Mahbub ní shop provision tẹ́lẹ̀, gbogbo gbogbo ẹ̀ ti joro. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo warriors tó bá wa contribute owó so far láti jẹ́ kí Mahbub lè build up àti owó ìkọ́ṣẹ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa. Ìyá Mahbub ti lọ kọ́ iṣẹ́ tó máa ṣe kíni, tó lágbára, tó jẹ́ pé lẹ́yìn ọdún kan, ẹ wá wo nǹkan tí Ọlọ́run máa ṣe. Wọ́n dẹ̀ tún fẹ́ lè maintain, ṣó ti yín, láti sustain. So gbogbo ẹ̀yin tẹ́ support ewúrẹ́ gẹmọ, tòṣì gẹmọ, lórí ibú, olórí burúkú tí ìyàwó ẹ̀ fẹ́ ta washing machine, washing machine tó ti bàjẹ́, àwọn aláyé bàjẹ́. So warriors, ewúrẹ́ gẹmọ, warriors ti bá ẹ gbé ìyá ọmọ ẹ sókè o. Nǹkan tó ṣe láṣetì fún 10 years, within one week, warriors ti ṣe láṣeyọrí o. Ṣó ti rí ṣọ́ọ̀bù ya Mahbub? Ṣó ti rí pé wọ́n ti kọjá síbẹ̀? Wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti gba níwọ̀n ilé fún wọn. Àdúpẹ́ fọlọ́run, mi ò fẹ́ gbélé wọn síta ni. Àdúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Ojú òní tiwa tó bá ti kọ́ṣẹ́ débi pé wọ́n ṣe provision, graduation.
This is me when I'm serving. So picture corper mi lélẹ̀. This is all what I'm saying. I'm selling provision, foodstuff and provision. So I have Three Crown, Peak milk. So Peak milk is 7 750. Three Crown is 750. I also have Oteko. I'm selling Indomie. I'm selling tissue. So different kind of Indomie. Indomie table, Indomie super pack, Indomie jollof, Indomie Golden Pen. So mo tún ta ọ̀rá àmàlà. I'm selling ọ̀rá àmàlà, ọ̀rá mọ́ínmọ́ín. I have different kind of biscuits. Festo biscuits, biscuits Ipaleji, nice biscuits, double decker, cream cracker, cabin biscuits, fab biscuits, shortbread. So I'm selling fish, crayfish. So I also selling Mama Pride spag, Golden Pen spag. So Tin tomato, tomato paste, salt, this salt. So òun ni mo dẹ̀ ń ta. Mo tún ń ta battery náà, blade, hypo, tomato sachet. So I'm selling soap. Òun ni torí pé alátẹ tó jẹ́, wọ́n tún máa ń béèrè, wọ́n ń béèrè ata, wọ́n ń béèrè ata, wọ́n ń béèrè ata. Ata yẹn á jẹ́ pé grandma Màbúbù mo fi ata jọ nìyẹn o. Àwọn grandma tòṣì gẹmọ, ṣùgbọ́n èmi ò tòṣì mọ́ láyè tèmi o. So torí pé mo ní ẹ̀rọ, ah, let me hear word náà, ó jẹ́ ń pariwo báyìí. So ó ti yé, wọ́n ń béèrè ata torí mo ní ẹ̀rọ, torí mo ní ẹ̀rọ, mo ní grinding machine. So machine popcorn yẹn ni elé, machine popcorn yẹn lélẹ̀. Mo ní machine popcorn. So bread ni mo ti ṣe fídíò gbogbo shop tẹ́lẹ̀. So machine popcorn tí mo ní, òun ni mo fi ń ṣe wàhálà láti ilẹ̀. Machine popcorn yìí ti pẹ́ gan, ó ti pẹ́ gan. Láti 2017 ni mo ti ra machine popcorn yìí, 2017, òun ni mo ṣe maintain báyìí. So mo fi ń ṣe popcorn gan, máa ń ta popcorn yẹn gan gbà yẹn. So gbogbo shop, gbogbo shop nìyẹn. This shop o. So gbogbo shop nìyẹn, mo ti rí báyìí, gbogbo shop ni. So gbogbo shop lélẹ̀. So ata, bread, bread ló wà lórí machine popcorn yẹn. So mo ti rí ata, àlùbọ́sà. So mo ti camera provision. So ata àti mo ti camera provision àti foodstuff láti inú shop. So mo ti wà ń ta shop yẹn báyìí. So ata rodo, tomato, torí mo ní ẹ̀rọ tó ń lọ ata náà. So ẹ̀gúsí, ẹ̀gúsí ni mo ti rí ẹ̀gúsí. Machine popcorn yìí, 2017 mo ti rà. Òun ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ wàhálà náà. So àwọn ọmọ tó ń play ball, àwọn náà ń pariwo, àwọn ọmọ tó ń play ball náà ń pariwo lẹ́wájú ṣọ́ọ̀bù mi. So